Ọ̀kan lára àwọn gbajúmọ̀ olóṣèlú nínú ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Ògùn, pàápàá ní ìlú Abẹ́òkúta, ìyẹn Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ṣówùnmí, tó tún ti fi ìgbà kan jẹ́ agbẹnusọ ẹgbẹ́ ìgbìmọ̀ ìpolongo ìdìbò ààrẹ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún díje dupò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar. Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ṣówùnmí ìlà ń sọ nípa ẹ̀, ó mà ti tú àṣírí nípa ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ tó tú àṣírí àwọn nǹkan tó gbọ́ nípa Tinubu lásìkò tó lóun ṣàbẹ̀wò sí ilẹ̀ Haúsá. Ẹ rántí pé ètò ìdìbò ààrẹ ọdún 2027 ó sì kù ọdún kan àti oṣù bíi 6, ṣùgbọ́n àwọn olóṣèlú wọn ti bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri látọdún tó kọjá bí ẹni pé ọ̀sẹ̀ tó ń bọ̀ gan ni ètò ìdìbò náà, tó sì jẹ́ pé bí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa kóra wọn jọ, pàápàá tí wọ́n ní ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni làwọn yóò lò láti gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu lọ́dún 2027. Ẹni Tinubu náà tóun náà ṣe ọ̀rọ̀ rẹ̀ ní ojú alákànfin sọ́rí, tóun náà tó sì ń ṣe ààrẹ ní àdàbà tó ra mú odò ń gbọ́rèrè, nítorí pé gbogbo ọ̀nà lòun náà ń sá báwọn alátakò bí wọ́n ṣe ní rẹ̀yìn ẹ̀ tí wọ́n yóò bá yé ẹ̀ jẹ́. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ rédíò Nigeria Info, Ṣẹ́gun Ṣówùnmí tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ ìgbìmọ̀ ìpolongo Àtíkù tẹ́lẹ̀ lọ́dún 2019, ó jẹ́ kó di mímọ̀ wípé ètò ìdìbò ọdún 2027 òní yóò fẹ́ rọrùn fún Tinubu, ṣùgbọ́n ó ní bí wọ́n bá lè gbé olùdíje kan ṣoṣo sílẹ̀, ó ní Tinubu gan ikun ọmú ọ̀tún ẹ̀yà àfẹ́ bọ́ sí tòsí. Olùdíje tí Ṣẹ́gun Ṣówùnmí sì sọ pé tó bá gbé sílẹ̀, pàápàá nínú ẹgbẹ́ òṣèlú PDP àwọn tí yóò da Tinubu láàmú tí ó sì fẹ́ di ààrẹ mọ́ ọ lọ́wọ́, ó ní ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Goodluck Jonathan ò tí ì sọ pé òun yóò díje dupò ààrẹ, ṣùgbọ́n ó ní bó bá fi gbà láti díje dupò ààrẹ, ó ní nǹkan ṣeé ṣe kó bàjẹ́ mọ́ Tinubu lára o. Ó nítorí pé ní ilẹ̀ Haúsá wọ́n fẹ́ràn Jonathan, ó ní ní ilẹ̀ Ìjọ wọ́n gba tiẹ̀, ó láwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà náà wọ́n gba tiẹ̀, ó ní láàrin gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn Middle Belt tí wọ́n tún pè ní North Central, ó láwọn yẹn náà tó Kìrìsìtẹ́nì pọ̀ ńbẹ́ẹ̀, wọ́n gba ti Jonathan. Orílẹ̀ yóò jẹ́ kó lu Tinubu tí ó sì nira fún Tinubu púpọ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé bí Tinubu bá tún mọ táwọn aráàlú ń sọ nípa ẹ̀, ó ní ẹ̀rù yóò bá. Kódà ó ní láìpẹ́ yìí tóun ṣe àbẹ̀wò sí ilẹ̀ Haúsá láwọn abúlé àti ìgbèríko, ó ní bí Tinubu bá gbọ́ nǹkan tí wọ́n ń sọ nípa ìjọba ẹ̀ àti nípa bó ṣe sọ Nàìjíríà dà, olómijé yóò máa bọ́ lójú òun, èyí tó túmọ̀ sí pé inú ń bí àwọn aráàlú síjọba ẹ̀, tó sì ní ètò ìdìbò 2027 yóò le fún Tinubu púpọ̀ kọjá sísọ.